Tinubu rògo, àwọn aráàlú yarí mọ́ ọn lọ́wọ́, wọn lébi ń pa wọ́n. Tí kì í bá ṣe pé níbi tí ọ̀rọ̀ náà ìbá padà wàá já sí ni, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìbá wà ní ìlú Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire, níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù àṣekágbá ife ẹ̀yẹ Áfíríkà èyí tí wọ́n gbá ní alẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 11 oṣù kejì yìí. Tinubu ti lérí pé òun yóò wà níbẹ̀. Kódà ó ti sọ fún ààrẹ àjọ agbábọ́ọ̀lù ilẹ̀ Áfíríkà, Confederation of African Football (CAF), pé kó máa retí òun. Bó bá jẹ́ Tinubu lọ sí Abidjan ni, òun ni ìbá jẹ́ ààrẹ ilé wa kejì tí yóò wo eré bọ́ọ̀lù àwọn Áfíríkà bẹ́ẹ̀, nítorí Ṣàgàrí ló ti wo bọ́ọ̀lù bẹ́ẹ̀ gbẹ̀yìn ní 1980 ní pápá ìṣeré ilé wa National Stadium ní Sùúrùlérè. Ṣùgbọ́n Tinubu kò lè lọ. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé kò fẹ́ lọ, wàhálà tó wà nílẹ̀ ló fà á. Ṣé ọ̀sẹ̀ tó kọjá yìí náà ló sáré dé láti ibi tí àwọn ọmọọṣẹ́ ẹ̀ ti ló lọ sí ìrìn àjò ìdákọ́ńkọ́, láti ti fi hàn pé kò sí kinní kan, ó tún múra láti lọ wo eré bọ́ọ̀lù. Ohun tó bí àwọn èèyàn nínú rèé tí orí ẹ̀rọ ayélujára sì bẹ̀rẹ̀ sí hóoru, tí wọ́n ń sọ̀rọ̀ sí Tinubu pé ṣé pẹ̀lú gbogbo ohun tó wà nílùú yìí, ṣé ìran eré bọ́ọ̀lù ló ku ààrẹ wa kù ni? Nígbà tí ọ̀rọ̀ náà kò wọ̀ mọ́ ni Tinubu sọ pé kí igbákejì òun Kashim Shettima wàá lọ ṣojú òun. Ṣùgbọ́n nítòdodo, ohun tó wu Tinubu ni kí òun pàápàá wà níbẹ̀. Ó lóun fẹ́ ṣe alátìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ni, ṣùgbọ́n kò sí bó ṣe lè lọ, nítorí inú ìkanra gidi ni gbogbo ọmọ Nàìjíríà wà. Wọn kò ronú nípa ẹlòmíì tó kó ìnira yìí bá àwọn ju Tinubu lọ. Ṣé ní ọjọ́ Monday, ìyẹn ọjọ́ Ajé tó kọjá yìí, làwọn ará Minna sá jáde tí wọ́n fi ẹ̀hónú hàn lọ́nà tí kò sí ẹni tó rí irú ẹ̀ rí, nítorí níṣe ni àwọn ọ̀dọ́ ya sí títì tọkùnrin tóbìnrin wọn. Ariwo ohun méjì kọ́ ni wọ́n ń pa, ariwo tí wọ́n ń pa náà ni ebi ń pa àwọn. Wọ́n ní kò sí ọ̀nà tí àwọn fẹ́ gbé ayé àwọn gbà mọ́ báyìí, nítorí nínú ebi gidi làwọn wà. Bẹ́ẹ̀ kò sí ẹni tí yóò ní òun kò mọ̀ pé ebi ti dé lóòótọ́. Ní bí a ti ṣe ń sọ yìí, àpò ìrẹsì kan ti di ẹgbẹ̀rún náírà lọ́nà 87, 77,000 naira, bí ìwádìí ìwé ìròyìn Punch kan ṣe wí. Bákan náà ni gàárì kò ṣeé kọlù mọ́, nítorí kò sẹ́ni tó lè bínú ra garawa ẹ̀ lọ́jà mọ́. Bí àwọn oúnjẹ tó jẹ́ ti mẹ̀kúnnù yìí kò ti ṣeé rà mọ́, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa ra àwọn èlò ọbẹ̀ tí kò ní làágùn nígbà tí wọ́n bá gbowó lé e fún un. Ẹni tó bímọ kan kò tí ì rọ́nà bọ́, ká má tí ì sọ ẹni tó bímọ méjì tàbí mẹ́ta tàbí àwọn ọlọ́mọ púpọ̀ gan-an. Gbogbo èyí ló mú kí àwọn èèyàn náà jáde láti wá fi ẹ̀hónú hàn. Bí wọ́n sì ti ṣe é ní Minna, bẹ́ẹ̀ ni wọ́n ṣe é ní Kaduna. Àwọn kan náà ni wọ́n jáde nítòsí Àbújá tí wọ́n lébi ń pa àwọn. Lóòótọ́, ìjọba Tinubu ti sáré wá àwọn tí wọ́n ṣáájú ìfẹ̀hónúhàn náà, wọ́n sì ti tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n ìyẹn kò dá àwọn míì tí wọ́n ń gbèrò láti ṣe bẹ́ẹ̀ dúró, nítorí níbi tí ọ̀rọ̀ dé yìí, ẹni ebi ń pa kò gbọ́ wàásù ni. Bí iná sì ń jó, bí olè ń jà, ẹni ebi ń pa kò ní ṣàìsọ. Ebi kì í ṣàwọnú kí ọ̀rọ̀ míì tún wọ̀ ọ́. Níbi tí nǹkan dé dúró nìyẹn. Ọ̀rọ̀ náà bí Sultan Sokoto nínú, ó sì jágbe mọ́ àwọn ìjọba yìí pé kí wọ́n tú àwọn tí wọ́n tì mọ́lé lórí ìfẹ̀hónúhàn náà sílẹ̀ kíá, nítorí olówó ẹni kì í rorò kó ní ká má ṣu. Ohun tí àwọn ọmọọṣẹ́ Tinubu ń sọ báyìí, tí àwọn míì náà sì ń fún wọn lésì ni pé Buhari ló ti bà nǹkan jẹ́ kó tó lọ. Wọ́n ní nígbà tí Tinubu gbàjọba, kò bá kọ́bọ̀ nínú àpò owó mọ́, nítorí Buhari ti lá gbogbo ẹ̀gbẹ́. Ìyanu leléyìí jẹ́ fáwọn èèyàn. Ohun tí àwọn alátakò gbólóhùn yìí sì ń sọ náà nìyẹn. Wọ́n ní Buhari tó ṣèjọba tí wọ́n ń wí yìí, ọmọ ẹgbẹ́ APC ni. Tinubu tó sì gbàjọba lọ́wọ́ ẹ̀, ọmọ ẹgbẹ́ APC náà ni. Àti pé títí di àsìkò tí à ń wí yìí, Tinubu fúnra ẹ̀ kò tí ì jáde pé Buhari bà Nàìjíríà jẹ́ kó tó gbé e fóun. Kàkà bẹ́ẹ̀, oríṣiríṣiì oríkì àti ìyìn ló máa ń gbé fún Buhari nítorí ìjọba tó gbé fún un. Àwọn mìíràn tilẹ̀ ń béèrè pé nígbà tí Buhari fi ń ṣèjọba rẹ̀ tí kò dára yìí, kí ni Tinubu ń wò nígbà náà? Ó ṣáà ti mọ̀ pé òun fẹ́ du ipò ààrẹ.
Àwọn èèyàn kò fẹ́ gbọ́rọ̀ tó ń ti ẹnu àwọn èèyàn Tinubu jáde yìí. Lójú wọn, ìsọkúsọ gbáà ni. Ohun tí wọ́n sì ń sọ ni pé ohun tí àwọn ń fẹ́ ni bí ebi kò ṣe ní pa àwọn kú tọmọtọmọ. Níbí yìí ni wàhálà Tinubu ti bẹ̀rẹ̀ gan-an. Wàhálà náà bẹ̀rẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dìbò fún un àti àwọn míì tí wọ́n forí lakú fún un, gbogbo wọn ni wọ́n ń kábàámọ̀ báyìí, tí wọ́n ń sọ pé bí àwọn bá mọ̀ ni àwọn ò ní bá aráàlú sọ̀rọ̀ nípa rẹ̀ rárá. Ọ̀rọ̀ náà kò yọ àwọn olórin àti àwọn òṣèré kù rárá. Lára irú àwọn olórin bẹ́ẹ̀ ni Wàsíù Àyìndé tí wọ́n ń pè ní K1. Àìpẹ́ yìí ni ọkùnrin náà bọ́ síta lóde orin kan tó sì bẹ̀rẹ̀ sí kọrin gidigidi pé nǹkan ti bàjẹ́, tó ní àfi kí Tinubu jáde wá kó yá wá sọ bí yóò ti ṣe é, nítorí ìnira yìí ti pọ̀ fáwọn aráàlú ju bó ti yẹ lọ. Ní ti ọkùnrin onítíátà tí wọ́n ń pè ní Ẹ̀bùn Ọláìyá, ọkùnrin tó rìn hòhò létí òkun níjọ́sí tó ní àfi kí gbogbo ìlú dìbò fún Tinubu, níṣe lòun náà jáde tó ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà, tó ní òun bẹ̀ wọ́n, òun bẹ̀ àwọn bàbá òun, òun bẹ̀ àwọn ìyá òun. Ó ní òun kò mọ̀ pé bí Tinubu yóò ṣe ti ṣe rèé. Òun kábàámọ̀ pé òun lọ sétí òkun. Ó ní ẹ̀mí kan ló sọ pé kí òun lọ nígbà náà, ẹ̀mí náà ni òun sì tẹ̀lé. Òun kò wá mọ bí nǹkan ṣe yí dande báyìí. Kì í ṣe àwọn yìí nìkan ni, ọ̀gọ̀rọ̀ àwọn olóṣèlú ni kò lè padà sí àdúgbò wọn mọ́ nítorí àwọn aráàlú ń retí wọn, wọ́n múra ìjà sílẹ̀ dè wọ́n nítorí gbogbo ìlérí tí wọ́n ṣe fún wọn ló já sí pàbó. Gbogbo ohun tí wọ́n rò pé yóò ti ṣeé ṣe tipẹ́ ni kò ṣeé ṣe rárá, tí ìnira sì kárí ìlú pátápátá. Lára ìṣòro tó fojú hàn tí àwọn aráàlú ń wí yìí ní ti owó dọ́là. Kò sí ẹni tó rírú ẹ̀ rí. Bí kinní náà ti ń jálulẹ̀ lójoojúmọ́ jẹ́ ìyàlẹ́nu gbáà fún gbogbo ìlú ni. Bí a ti ń wí yìí, bí èèyàn yóò ní dọ́là kan lọ́wọ́, 1,500 náírà ni yóò fi ra ẹyọ dọ́là kan. Nǹkan burúkú gbáà ni. Ìdí tó fi jẹ́ nǹkan burúkú ni pé kinní náà kò fi hàn pé òun yóò padà sókè rárá, lójoojúmọ́ ló ń já wálẹ̀ sí i. Níwọ̀n ìgbà tó sì jẹ́ ilẹ̀ òkèèrè ni àwọn èèyàn ti ń ra ọ̀pọ̀lọpọ̀ ọjà tí wọ́n ń tà, láti orí oúnjẹ títí dé orí òògùn. Bí dọ́là ti ń lọ sókè tí náírà ń já wálẹ̀ ló ń dákún ìnira wọn. Ọ̀pọ̀ tí ara wọn ò yá tí wọ́n ń lọ sílé ìwòsàn láti gba ìtọ́jú ni kò rówó ra oògùn tí wọ́n bá kọ fún wọn níbẹ̀. Àwọn tí wọ́n sì lọ sí kẹ́míìsì fún ìtọ́jú ara ń sá padà sẹ́yìn ni nígbà tí wọ́n bá sọ iye tó ti gun orí oògùn tí wọ́n rà láì tí ì pẹ́ rárá. Èyí ti mú kí púpọ̀ èèyàn máa lọ sílé àwọn olóògùn ìbílẹ̀, pàápàá lọ́dọ̀ àwọn míì tí kò mọ iṣẹ́ náà rárá. Látàrí eléyìí, kò sẹ́nìkan tó lè sọ pé òun mọ bí okùn ẹ̀mí òun yóò ti gùn tó ní Nàìjíríà lásìkò yìí, nítorí ẹni tí ara rẹ̀ kò yá, tí kò lè ra oògùn, tí kò sì lè rówó jẹun aṣaralókun sínú, ikú náà ni yóò gbẹ̀yìn fún irú wọn. Àwọn àgbẹ̀ tí wọn ìbá tún rí ọgbọ́n ara wọn dá nípa dídáko ni wọn kò lè dé oko wọn mọ́, nígbà tó jẹ́ ojoojúmọ́ ni Fúlàní ń ba èrè oko wọn jẹ́ nípa fífi màálùú jẹko yìí, tó sì jẹ́ tí wọ́n bá gbìyànjú láti lé wọn, pípa ni wọn yóò pa wọ́n. Àwọn tí wọn kò bá sì lè rí pa, wọn yóò ṣà wọ́n ládàá yánnayànna ni, títọ̀ ọ̀hún kò fi ní lè dé oko náà mọ́ fúngbà pípẹ́. Èyí tó tiẹ̀ burú jù ní ti ogun àwọn ajínigbé. Àwọn èèyàn ńlá àti mẹ̀kúnnù lásán ni wọ́n ń jí gbé, nítorí wọ́n ti mọ̀ pé kò sí ẹni tí àwọn jí gbé tí àwọn èèyàn wọn kò ní wá owó láti wá gbà wọ́n. Ohun tí wọ́n ṣe ń jí àwọn ọmọléèwé pàápàá kó nìyí, wọ́n ṣá mọ̀ pé àwọn òbí wọn yóò wá owó jáde. Nígbà téèyàn kò tí ì rí owó oúnjẹ, tí kò lè ra oògùn, tí kò lè ṣiṣẹ́ ajé, tí wọ́n tún jí èèyàn ẹ̀ gbé, tí wọ́n sì ní kó máa wá owó tí yóò fi gbà wọ́n káàkiri. Àwọn ìnira wọ̀nyí ló fà á táwọn èèyàn fi ń sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu lọ́tùn lósì, tí gbogbo àlàyé tí òun àti àwọn èèyàn rẹ̀ ń ṣe kò sì wọ àwọn aráàlú létí rárá. Àwọn Tinubu ń ṣiṣẹ́, oríṣiríṣi ètò ni wọ́n ń kéde ẹ̀ pé àwọn ń ṣe, ṣùgbọ́n àwọn ètò náà kò tí ì dé ọ̀dọ̀ aráàlú rárá. Bí àwọn èèyàn rẹ̀ ti ń sọ pé nǹkan yóò dára láìpẹ́, tí Tinubu náà sì ń bẹ̀ wọ́n pé kí wọ́n ní sùúrù, bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé sùúrù tí àwọn ní ti tó. Bí Tinubu bá mọ̀ pé apá òun kò kájọba, kó gbé kinní náà sílẹ̀ kó máa lọ. Níbí yìí ni Tinubu ti rógo o.
Nítorí kò jọ pé òun náà mọ bí òun yóò ti tètè rí ojútùú sí ohun tó ṣẹlẹ̀ yìí o.